Ìbéèrè alákọ̀ọ́kọ́, kí ni Yorùbá ń pè èdè tó wà níbẹ̀ yẹn?
Ìrè.
Ìjàpá. Ṣé mọ ohun tó ń jẹ́ ìjàpá? Kí ló ń jẹ́ ìjàpá?
Mi ò mọ̀.
English ẹ̀ ló wà ńbẹ̀ yẹn.
Ìrèrè.
Another Yoruba name for tortoise aside ìjàpá is?
Ìrèrè.
Ìrèrè. Ìrèrè ni ìdáhùn tẹ́ fẹ́ mú. Ìrèrè ni. Ó dáa o, ẹ jẹ́ á wò bóyá ẹ gbà o. Ah, ẹ ṣì í o. Ìrèrè kọ́ o, wọ́n ní kò ń ṣe ìrèrè o. Ẹ jẹ́ á wo èyí tó jẹ́ answer níbẹ̀, ìdáhùn sí. Alábahun. Orúkọ míì tá à ń pe ìjàpá ní alábahun. Tó bá di ọjọ́ míì, tó bá ti béèrè pé kí lorúkọ míì tá à ń pe ìjàpá o, ẹ sọ pé alábahun. Ó yé? Ẹ jẹ́ ká lọ sí ìbéèrè kejì.